Ìràwọ̀ kan yọ lọ́jọ́ 18 oṣù kẹta ọdún díẹ̀ sẹ́yìn kọ̀ọ̀kan bí. Ìràwọ̀ làlújá, ìràwọ̀ ń ṣe gbogbo aráàlú ní ààhín. Onífáńdífá, aláwo ń dáwó, múmìnì múmìnà, gbogbo onígbàgbọ́ pátá òun ìràwọ̀ ń ṣe ní kàyéfì. Àṣé ọmọ ológo ni wọ́n bí sáyé. Àṣé yèyé àpèsè òbílà rẹ̀ òun gan ni wọ́n bí sókè èèpẹ̀. Alájà Chief Mrs Ramat Mọ́dúpẹ́ Ọlá, Ayakunlé Ológun Dúdú ni mo wí o. Chief Kúnlé Ológun Dúdú, ajàmọ́jẹ̀bi ẹni, yèyé àpèsè òbílà rẹ̀ Ilé Ifẹ̀, onísọjọ́ ìbí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọbọ̀ dúpẹ́, ọbọ̀ ọyọ̀ púpọ̀ wípé ẹni wáyé ọ̀ráyé, ẹjẹ́ akọrin ayọ̀ kájọ dúpẹ́ wípé ẹni wáyé ó tún sọjọ́ ìbí ẹ̀, oríire ńlá ló jẹ́ fún gbogbo ará lẹ́kọ̀ọ́, gbogbo èèyàn, gbogbo Ilé Ifẹ̀, gbogbo Nàìjíríà pátápátá. Ẹ wá bá wa dáwọ́ ọ̀dùnnú, ẹ bá wa mú jójó, ẹ bá wa kálẹ́lúyà fólùgbàlà. Alájà Chief Mrs Ramat Mọ́dúpẹ́ Ọlá Ológun Dúdú Pupa Yẹmí Apọ́nbẹ́pọ̀rẹ́, ó kú oríire. Ẹlẹ́yinjú ẹgẹ́, olójú edé, olójú oge, ẹlẹ́sẹ̀ oge, alára oge, gbogbo ara oge ní mi ní jọjọ́ mi ní jọjọ́ mi ní. Ẹni Olúwa kẹ́, ẹni Olúwa dá, ẹni Olúwa gbéga, ẹni Olúwa gbéga tí ò jọra rẹ̀ lójú. Ọ̀dà ọ̀yá yìí kọ̀ lẹ́gbẹ́ sójú ni kí n sọ ni àbímú tó dúró déédéé, abẹ́yìn funfun bí àlárì, sẹ̀kẹ̀lẹ̀ sẹ́wẹ́lẹ́ sẹ́wẹ́lẹ́ sẹ́kẹ̀lẹ́, arẹ́rìn músẹ́. Alájà Chief Ramat atẹlẹsọ́gbọ́n o, èyí fún jowó bíbárìn kì í pariwo, atẹlẹsọ́gbọ́n, Elédùmarè ló dá ọ sí. Mọ́bọ́ dúpẹ́, mọ́bọ́ yọ̀ púpọ̀. Olórí aya Chief Àpẹ́sìnọlá Kúnlé Ológun Dúdú ni mò wí. Ọkùnrin wà, ọkùnrin wò, akọ̀máfìjà bí ní ọ̀kan ọ̀sọ́mọ líle tó ọ̀dùn àbí bàbá rẹ̀ ní kórí aláṣejù bomi tó gbóná. Kúnlé Ológun Dúdú ọkọ Ramat oníkórí aláṣejù fepo tó gbóná yáyáyá, àyàkókò nàkí ajímútábà oògùn agadagudugodo jìngìjìngìjìngì. Ológun Dúdú ti gbà sámì, ó fọmọdún ta ní adìrà oko bí ẹni ogun, ẹkùn ọkọ òṣèlú, ọkùnrin wàwà wowó tí kọmọ nígbà yàhà. Ọkọ Ramat máa ń dá gọ̀jọ́gọ̀jọ́. Mo bá yín dúpẹ́ o, ẹ kú gbádùn yọ̀tọ̀ mi. Màmá mi o, Alájà Chief Mrs Ramat Ológun Dúdú, ẹ kú ọdún, ẹ kú ìyèdùn, ọdún ayẹlẹ mọ̀ ṣe lágbára lọ́wọ́ Olúwa. Ò ní sọdún ìbànújẹ́. Ọdọọdún ni rúlá sogún, ọdọọdún ní òkò sọ ọgbọ̀n, abíyáyá àṣà 50, wàá ṣèyá àwọn ọmọ tó bí lọ́jọ́ alẹ́ lágbára Olúwa. Ó ti jáwé pápá lónìí, ó ti dandan kó o tẹlẹ̀ yí pẹ́ o. Ó pẹ́ láyé láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Ojú rẹ ò ní fọ́, etí rẹ ò ní di, ò ní yarọ, ò ní ya wèrè. Pẹ́pẹ́pẹ́ lòún sarọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Òjòjò ní sọ́kọ́ mọ̀nàjà kòkòrò ọ̀rọ̀ kálẹ̀. Wàá gbọ́, wàá tọ́ láyé, ogbó rẹ ò ní ráre. Kò sí bó o ṣe pẹ́ tó láyé, ò ní mọ bójì ọmọ. Ìwọ ló jèrè àwọn ọmọ tó o bí, ẹni ẹlẹ́ni ò sì ní gbàṣẹ rẹ ṣe. Torí bọ́dún bá ti dún, èrèfún amáwọ̀ mí ìwá sáyé. Igúnnugún kan kì í kú ní rèwerèwe. Ọdọọdún làárọ̀ rọ́gbó, ọdọọdún làárọ̀ òòṣà, ọdọọdún làárọ̀ ọmọbì lórí àtẹ. Kó o gbó, kó o tọ́ lọ́lọ́ Olúwa ọba, ò ní ṣẹ̀wọ̀n. Ọmọ wọn lọ́dọ̀ Èkìtì ni mo wí. Ọmọ adára lóyè bí òyìnbó, ọmọ adára lóyè dára lórí ẹṣin, ọmọ ẹ̀yìn bàbá ìlẹ̀kẹ̀, ọmọ ìlẹ̀kẹ̀ ògbórí àtẹwọ̀lú, ọmọ wá, ọmọ ẹkùn, ọmọ onídọ̀fìn ọ̀rọ̀rọ̀, ọmọ onídọ̀fìn ọ̀jàmóyèdè ní, ọmọ alágbogbo ìdẹ́múmi, ọmọ alágbogbo àjílù ní ṣọ́ọ̀ṣì, ọmọ ajísùn, ọmọ ajíre ní, ọmọ amọ́jọ́ gbogbo dára bí egbin, ọmọ adóòrà amúkàrà sábẹ́ ewu jẹ ìkàràṣe méjì tèmílù kókó l'Adó Èkìtì. Ọbọ̀ dúpẹ́ o, ọbọ̀ yọ̀ púpọ̀. Ìwọ tó sọdún yìí, wàá ṣe tẹ̀mí ìlágbára lọ́wọ́ Olúwa. Èmi ọba Kẹ́wì ní kí aya bàbá mi, Alájà Chief Ramat, aya Chief Àpẹ́sìnọlá Kúnlé Ológun Dúdú, wípé òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.